Ṣé ìwọ gangan lè ṣù?
Ó jẹ́ kí n mọ plan sẹ́. I didn't know you were using me.
Ọjà ló kún un ṣọ́ọ̀bù ẹ yìí.
Ah, ẹ wò sá, mi ìparọ́ virgin ni mí.
Ṣọ́ọ̀bù yín kún dáadáa.
Abẹ́tà kò gbára dúró.
Ṣúgà lẹ́yìn ìrà làwọn.
Wọ́n lè ká wa mọ́ bí.
Ó lè ká wá tó yẹ ló ṣe mú ẹ wá síbi.
Ọ̀gá Kúnlé máa ń wọ bí.
Kó kò ń ṣèsìn ló máa wá.
Lẹ́nu ní jama nítorí mo ti gbé ẹ̀ lámúnimú àbí kí ni orúkọ orí burúkú tó ń jẹ́ yẹn amúnisìn yẹn.
Màá wá jẹ́ kó mọ̀ yìí pé ìka tó bá ṣẹ̀ báyìí òun lọ́ba ń gé.